Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè, ó mà ti sọ̀rọ̀. Ó ti tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun, igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, àti àwọn gómìnà míì nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n dìtẹ̀ mọ́ Atiku Abubakar lásìkò ètò ìdìbò ọdún 2023, tí Mákindè sì jẹ́ kó di mímọ̀ pé orí kunkun àti ìwà ìgbéraga Atiku Abubakar ló kóbá tó jẹ́ kó pàdánù ètò ìdìbò ọdún 2023. Ẹ rántí pé lásìkò ètò ìdìbò ọdún 2023 lẹ́gbẹ́ òṣèlú PDP ló máa fọ́ nígbà tí àwọn gómìnà márùn kan tí wọ́n kó ara wọn sọ́tọ̀ tán láwọn ò ní ṣàtìlẹ́yìn fún ìdíje fún ipò ààrẹ àwọn èèyàn Alhaji Atiku Abubakar. Àwọn gómìnà náà sì ni Gómìnà Samuel Ortom ti ìpínlẹ̀ Benue, Gómìnà Emmanuel Ugwuanyi ti ìpínlẹ̀ Enugu àti Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers àti gómìnà ní ìpínlẹ̀ Abia, ìyẹn Gómìnà Òkè Ìpazù. Àwọn márààrún ni wọ́n dá ẹgbẹ́ kan sílẹ̀ tí wọ́n ń pera wọn ní G5 governors, ìyẹn governors 5. Àwọn márààrún náà sì ní àwọn ò ní ṣàtìlẹ́yìn fún Àtíkù Abubakar, tó jẹ́ pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó ti di ààrẹ orílẹ̀-èdè yìí ní àsìkò yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní àwọn márààrún ló lọ ṣiṣẹ́ fún un. Ṣáà nínú ọ̀sẹ̀ yìí tí Mákindé tó ń sọ̀rọ̀ lórí agbo òṣèlú orílẹ̀-èdè yìí àti ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀ lórí tẹlifíṣàn Channels, ìní Mákindé ló ti jẹ́ kó di mọ̀ wípé orí kankan Àtíkù ló kó bá lọ́dún 2023 tí kò fi jáwé olúborí. Ó ní lásìkò tí ètò ìdìbò náà ń bọ̀, ó ní níṣe ni àwọn lọ ṣe ìpàdé kan ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom láti parí ìjà pẹ̀lú Àtíkù Abubakar. Ṣùgbọ́n tó ní nígbà táwọn dé inú ìpàdé náà, níṣe ni Àtíkù jẹ́ kí ó yé àwọn pé àwọn tí òun kò ṣetán láti parí ìjà nǹkan, ìpè òun tí ń bá tòun lọ, èyí pé òun ò nílò àwọn gómìnà márààrún náà mọ́. Tí Mákindé sì jẹ́ kó di mọ̀ pé bí Àtíkù bó ṣe fi ìwà gbéraga báwọn sọ̀rọ̀ èyí ló jẹ́ káwọn náà lọ ṣiṣẹ́ tako, tó sì ní àwọn jẹ́wọ́ ara wọn fún un. Mákindé tó wá jẹ́ kó di mímọ̀ pé tó gbayé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, jẹ́ ó ní bó ṣe jẹ́ wípé Àtíkù kò fi Wike kò fi ṣe igbákejì ẹ̀. Ó ní lẹ́yìn ìgbà tí Àtíkù tó gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2022, ó ní ṣe lòun lọ bá gómìnà ìpínlẹ̀ Adamawa Ahmadu Fintiri pé kí àwọn gbé ìgbésẹ̀ káwọn jẹ́ kí Àtíkù kó mú Wike tó fìdí rẹmi gẹ́gẹ́ bí igbákejì ẹ̀. Ó ní níṣe làtíkù yarí, ó lè lóye ló sì jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu jáwé olúborí, nítorí pé ká ní ó ti gbà láti mú Wike ńgbà náà, àwọn ò bá jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2023.